Àwọn bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti ṣèjọba rí náà. Ó ṣe wá jẹ́ pé àwọn tó jẹ́ ẹ̀kọ́ ọ̀fẹ́ Awólọ́wọ̀ gangan lán wá dojú ìjọba àkókò iná dojú ẹ̀ bolẹ̀. Ẹ yé fẹ̀kọ́ ọ̀fẹ́ tàn wá, ẹ yé finá tàn wá. Kí ló dé tí ìjọba orílẹ̀-èdè tó kún fún irọ́? Kábíra wa léèrè, tá a bá ti wá rí èsì gidi fún a jẹ́ wípé kẹ́lẹ́kọ̀ọ́ kó kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́. Gbogbo owó tá a ná lórílẹ̀-èdè yìí, gbogbo nǹkan tá à ń ṣe, ìpínlẹ̀ Èkó ni ló ti wá. Fún ìdí èyí, kí wọ́n jẹ́ kí a padà sílé, ká jà fún òmìnira. Ibi tá a bá jà dé, tẹ́mi wá bá bọ́ ń bẹ̀, kán tí ń bẹ lẹ́yìn tí a náà ò tún gbé. Torí tá a bá jà fún báyìí, ìyà yìí ọmọ jẹ wá lọ ni. Ẹ já wa tá à ń bẹ ń bẹ ìbá ṣe ń jà fún yìí, kán gbárùkù tí a nà ó. Àní wọn mówó wá, ẹ ti fi kú lé a, àkú kò sí ní ẹ fẹ́ fi lé a mọ́. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri nílé lóko àti lẹ́yìn òde, pàápàá jùlọ àwọn tán lóore ọ̀fẹ́ láti máa wò mí ní òkè òkun tí àwọn olóyìnbó ń pè ní diaspora. Orúkọ mi ni Ọmọọba Ọ̀nàọlápọ̀ Adémọ́lá ọmọ Omíyalé. Mo jẹ́ ọmọ 32 ọdún. Mo jẹ́ ọmọ bíbí Olóyè Sunday Ìgbòho àti olólùfẹ́ rẹ̀ tòótọ́ tí ò ṣeyèméjì pẹ̀lú ìfẹ́ bàbá sọ́mọ tí ń bẹ láàrin wa. Tá a bá ní purọ́ pẹ̀lú ìbéèrè tẹ́ béèrè, mímọ̀ wà pẹ̀lú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho àbí àti mọ́ bá a ṣe bọ̀ ní ìsìn, ó ti lé ní ọdún 11 ní àtijọ́ mọ́ ṣe bọ̀ wá. Léyìí tí mi ò sì bá irọ́, ẹ̀tàn tàbí àìda lọ́wọ́ bàbá tí a mọ̀ sí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Mo lè sọ wípé ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá jẹ́ ilé mi, torí wípé ilé tí o bá ti ní ìyẹ̀wù tí ìwọ náà ń rí bí ti orí bọ̀, tó ń gbé ẹlẹ́dàá rẹ̀ pamọ́ sí, tó ń sùn, tó ń jí, tó ń jẹun níbẹ̀, yàtọ̀ sí ilé tí o ní fúnra rẹ̀, á lè pè bẹ̀ náà ní ilé ẹni. Ní kúkúrú èdè, ilé mi náà ní ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Wọ́n lórí tó fọ́gi tó gbági tó gbá ọ̀pẹ, bórí náà ò bá fọ́ ire lókù tí ó tún wò láyé. Ẹ̀mí rí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà gẹ́gẹ́ bí akọni akíkanjú èèyàn, torí irú tó ṣẹlẹ̀ ní àyájọ́ ọjọ́ kìíní oṣù keje ọdún 2021 tá a wà, tó bá ṣọmọ ẹlòmíì, ká mọ̀ purọ́ tanra wa, inú kó dẹni ìgbàgbé pátápátá ní orílẹ̀ alààyè, torí pé ìgbà tí wọ́n ń kí èèyàn kú àmójúbà oṣù tuntun tó yẹ kí a máa kí ara wa, wọ́n kí wa nílé bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ní ọ̀nà tó bà ọmọ Yorùbá, tó bà wọ́n lọ́kàn jẹ́ púpọ̀, torí pé nínú ìtàn Yorùbá ìfúngàn látàyè àwọn bàbá bàbá wa, mo fẹ́ẹ́ lè ní àyájọ́ ọjọ́ ọrú ẹ̀ ò tí ì fẹ́ wáyé rí, torí pé July 1st, ọjọ́ kìíní oṣù keje, ó jẹ́ ọjọ́ mọ́lẹ̀ gbàgbé nínú ìtàn bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àti ìtàn ilẹ̀ Yorùbá, torí pé bẹ́yàn bá dóko bàbá ẹlòmíín rí, yóò ní òṣòkò tó tó ti bàbá òun láyé. Bàbá tiẹ̀ wá ń wò nù sinimá wípé bí wọ́n bá lọ yìnbọn pòpòpòpòpòpòpò, èyí ń tá a wá fojú rí nǹkan, ẹ wo ọ̀rọ̀ pọ̀ ń bẹ, àmọ́ díẹ̀ là á ṣàlàyé ká má bàa mọ wí àwáwí asán ní orí nǹkan tí ó ṣẹlẹ̀. Kì í ṣe pé a wà lójú oorun, a sí lójú oorun, torí wípé ní déédéé aago 1 ó kọjá 20 ìṣẹ́jú ní bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tí gbogbo ayé mọ̀ sí Sunday Ìgbòho gangan la jọ kúrò nínú ní ìta ní gbàgede ilé ọ̀dọ̀ wọn tí àtijọ́ ń sọ̀rọ̀ kó tó di pa wọ inú ilé wa, táwọn náà ń gba ìpè, tí mo sì nígbàgbọ́ wípé wọ́n ń sọ̀rọ̀ pẹ̀lú olólùfẹ́ wọn tó jẹ́ aya wọn ni.
Ń bá sọ̀rọ̀ kó tó di pé èmi náà wọnú ìyẹ̀wù mi lọ pé kí n rèé rẹjú. Ṣe mọ̀ wípé ilé bàbá ọmọ wọn ní èèbọ̀ ọmọ lẹ́rù ni. Nígbà tó yẹ pé ilé bàbá mi mo wà, mo lóore ọ̀fẹ́ láti rẹjú nígbà tó bá wù mí, torí pé gbogbo nǹkan téèyàn lè fi pàwọ̀dà, téèyàn lè fi yíra padà wípé jẹ́ mọ́ gbà àhín náà rí bí iṣẹ́ mi náà ní bẹ́ńlẹ̀ olóyè Sunday Adéyẹmọ. Àmọ́ ní déédéé aago 25 minutes to 2, tá a mọ̀ sí aago 2 ó kù ìṣẹ́jú 25, ìní ìṣẹ̀lẹ̀ burúkú, ìṣẹ̀lẹ̀ láabi tí ìjọba Nàìjíríà tí wọ́n hùwà pé kò sẹ́ni tí ó lè mú àwọn, àmọ́ ohun gbogbo pátápátá ló yé Ọlọ́run. Ní dédé aago tí mo sọ yìí ni a bẹ̀rẹ̀ sí ní gbọ́ ìró ìbọn. Ìró ìbọn yìí wá kọjá ní tí èèyàn lè fetí gbọ́, torí wípé ọ̀tọ̀ ní kẹ́yìn ìbọn lẹ́ẹ̀kan kó dún pa ò, ìbọn eléyìí kọjá ẹ̀ẹ̀kan. A kàn bẹ̀rẹ̀ sí ní gbọ́ ní gbogbogbogbogbogbogbò gbogbogbogbogbogbogbò gbogbogbò, tó yẹ pé àwa tá à ń bẹ́ nù yẹ̀wù gan, à ń rí bí gbogbo ilé ṣe ń mì ní àtàrí ìbọn tí wọ́n yìn. Èmi sì rèé, ìyẹ̀wù mi ó dojúkọ wíńdò, ó dojúkọ géètì olóyè ni. Mo gbìyànjú pé kí n ṣí fèrèsé, kí n wo fèrèsé kí n ṣí kọ́tìnì tí ń bẹ ń bẹ̀, aṣọ tán fi bò ó, kí n ṣí, kí n wo n tí ń ṣẹlẹ̀ gan-an níbẹ̀. Àmọ́ ìró ìbọn mọ̀ ń gbọ́, ń rí èèyàn tí ń yìn. Mo wá dúró, à ń wò ó bá wọn bẹ̀rẹ̀ ní dédé aago tí mo sọ ọ̀hún. Ó ti wá ń lọ bí ìṣẹ́jú 15 tó yẹ pé ìró ìbọn yìí náà la kàn ń gbọ́. Kò ju bí 30 ìṣẹ́jú sígbà náà, mo ráwọn méjì tí wọ́n wọlé. Èmi sì rèé níbi tí mo sùn sí, ó lọ́mọ kan tá a jọ sùn bẹ̀. Mo jí ọmọ yìí pẹ́pẹ́pẹ́, ìwọ ọmọ yìí ń dé o. Ìbọn ọlọ́dẹ ní àpèlé yìí ni àbí àwọn ọlọ́pàá ló léèyàn wọ àdúgbò? Ó náà lòun ọ̀mọ̀. Mo sì ti ń wo fèrèsé kí n fi mọ nǹkan tí ń ṣẹlẹ̀. Kò pẹ́, mo rí èèyàn méjì, wọ́n wọṣọ dúdú, wọ́n dé akoto, wọ́n sì wọ aṣọ dúdú mọ́. Tí mo wá kọ́kọ́ wò ó pé irú àwọn ẹ̀yà èèyàn wo ni eléyìí lè jẹ́, kí n tó wá rí i pé lẹ́yìn aṣọ wọn, wọ́n kọ DSS sí i. Bí mo ṣe wá rí, mo wá ń sọ fún ọmọ tá a jọ sùn pé tọ́ ibi tá a bọ́rọ̀ wa ìdè yìí, àfi kéèyàn ó bẹ̀rẹ̀ sí ní ké pe Ọlọ́run pé ẹ̀ṣẹ̀ tí n bá ti ṣẹ̀ wájú Ọlọ́run dárí ẹ̀jìn mi o, toró ṣeé ṣe kó jẹ́ pé òní ni ó jẹ́ òpin ayé mi. Mo bẹ̀rẹ̀ sí ní ké kúlú àláwù gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo, mo sì ń ṣe zikiri. Ẹ̀mọ̀ pànàbì náà ní pé bẹ́ẹ̀yàn bá fẹ́ kú, tó bá ti lóore ọ̀fẹ́ àti ṣe zikiri, ó wà lùjánnà. Èyí lèmi náà ń gbìyànjú láti ṣe, torí mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Èyí ni mò ń gbìyànjú láti ṣe. Bá mo sì rí ẹ, wọ́n ti ń gbìyànjú láti já géètì ilé olóyè láti ta, àmọ́ géètì náà kọjá ní téèyàn lè já láti ta. Géètì yóò ṣeé já kó tó di pé wọ́n wá fo orí fẹ́ǹsì, wọ́n fò wọlé, táwọn méjì fi wá ṣí géètì. Àmọ́ tó yà mí lẹ́nu ni wípé kódà kan tó wọlé gan, a kàn ń gbọ́ tí wọ́n bí ìgbà téèyàn bá wà lójú ogun tẹ́ ẹ wá ń pesẹ́ pé fáyà gbúgbúgbúgbú fáyà, nǹkan tá à ń gbọ́ nù. Nígbà wá wọlé tán ṣí géètì náà, nìyẹn wá bẹ̀rẹ̀ sí ní tó ń peṣẹ́ wọlé pé enter two two enter two. Ká tó wí ká tó fọ̀, àwọn ọmọ ológun ti rọ́ wọlé bìbà sínú ilé bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Àmọ́ ní ọjọ́ yẹn, ẹ mọ̀, ilé akíkanjú akọni ilẹ̀ Yorùbá lọ́n wá. Bàbá olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá jáde síta, wọ́n yọjú lórí òkè ilé wọn láti wò wípé àwọn tánu ní yìnbọn ní ìta. Àmọ́ kété tí bàbá yìí yọjú báyìí, ẹ ti mọ̀ wípé wọ́n wá láti gbẹ̀mí bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ni. Wọ́n dàbọn bo ibi tó ti ń sọ̀rọ̀ yẹn. Àpá ẹ̀ ó sì wà nínú ilé yẹn dọ̀la, fẹ́ni tó bá lóore ọ̀fẹ́ láti lọ rèé wò ó. Àpá yẹn sì wà ńbẹ̀ níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dàbọn bo olóyè. Lórí wípé wọn ò rí olóyè yẹn, ẹjẹ́ àtútù ẹ̀ dànù. Wọ́n rólóyè, ó sọ̀kalẹ̀ sí wọn, ó dúró sáàrin wọn, àmọ́ kò yé wọn bólóyè ṣe lọ. Lílọ olóyè ó wà láàrin olóyè àtọlọ́hun, torí wípé bí èbá sọ lọ́hùn tó yọ olóyè lọ́jọ́ yẹn, àmọ́ tí ó bá ti ṣẹlẹ̀, bọ́yá àbá ti orin míì làbá máa kọ, torí pé wíwọlé tán wọlé gbogbo chálẹ̀tì Chalet mẹ́sàn-án ní bẹ́ńlẹ̀ olóyè, béèyàn bá kà á dáadáa fẹ́ni tó bá lórí ọ̀fẹ́ láti débẹ̀. Ibikíbi tí wọ́n ń wọ̀ nínú ilé yẹn, kí là ń pè ní chalet? Chalet ní ìyẹ̀wù tá a ṣe lọ́ṣọ̀ọ́ fún èèyàn kan àbí ìwọ pẹ̀lú aya rẹ. Ó ní balùwẹ̀, ó ní ilé ìdáná, ó ní gbogbo nǹkan tó jẹ́ wípé ìwọ gan lè wà ń bẹ̀ láàrin ọjọ́ mélòó kan láì nílò láti ṣẹ̀ṣẹ̀ máa dààmú. Ìlà ń pè ní chalet ní èdè òyìnbó. Ìgbà tán wọlé, ẹ mọ̀, èmi sì mo dẹ̀ ní ìgbàgbọ́ kan àti pé bí òfin ṣe là kalẹ̀, tẹ́ ẹ bá fẹ́ mú èèyàn tí èṣe pé ẹ wá láti gbẹ̀mí ẹ̀, ẹ gbé gbohùngbohùn, ẹ sọ pé ilé rẹ yìí o, a ti yí ká o, jọ̀wọ́ ara rẹ fún ìjọba o, má jẹ́ kí a ṣẹ̀ṣẹ̀ fipá mú. Àmọ́ kàkà kan ṣèyí, ìbọn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìn káàkiri gbogbo ilé. Ibì kan wà tí olóyè tí máa ń kọ́kọ́ dá àyàn lóhùn tá a mọ̀ sí yàrá ìgbàlejò. Ibẹ̀ ni wọ́n kọ́kọ́ da ìbọn bò. Ibẹ̀ ni àáfàá ni ẹ̀mí àáfàá ti bọ́, torí pé àáfàá jẹ́ ọmọ bíbí ìlú Ìgbòho, wọ́n jẹ́ bí mọ̀lẹ́bí olóyè, wọ́n wá kí olóyè ní ọjọ́ yẹn. Àmọ́ bàbá àáfàá yìí ní ìpèníjà ojú. Ìpèníjà ojú yìí kò fún àáfàá láǹfààní láti mọ irú èèyàn tó ti wọlé sínú ilé olóyè. Kàkà kan yẹn náà wá sọ wípé ẹ̀yin tẹ́ ń bẹ ń bẹ o, ẹ bọ́ ta o, àbí ẹ jọ̀wọ́ ara yín fún ìjọba. Wọ́n dàbọn bo bẹ̀ ní léyìí tó sì mú ẹ̀mí àáfàá lọ níbi tí àáfàá ti gbé ń kírun. Ibẹ̀ lẹ̀mí àáfàá ti bọ́. Gbogbo chalet, ọ̀pọ̀ chalet inú ilé olóyè lẹ́rìí pé wọ́n fi ìbọn já gbogbo sílì rẹ̀ ni láì ní èròǹgbà wípé bóyá àwọn ò rí nǹkan tí àbẹ́ èèyàn kan sá pamọ́ sí orí sí abẹ́ sílì. Àmọ́ ohun tó pamọ́ ó yọ lọ́hùn. Wọ́n wá sílé olóyè láti gbẹ̀mí olóyè ni. Àdògán tí gbogbo èèyàn ń bẹ̀rẹ̀ sí ní wá ń pariwo pé bóyá ó dojú ìbọn kọ wọn, kò sí ní tó jọ. Àdògán sàsálà fún ẹ̀mí ẹ̀, ó sì sá pamọ́ sínú balùwẹ̀ tá a mọ̀ sí bedroom. Inú balùwẹ̀ nìbọn ti bá Àdògán, yàtọ̀ sí àwọn ààyè sọ ọ̀rọ̀ tá ń sọ pé wọ́n fọ́ lámà lórí, wọ́n lù ú lódó, kò sí ní tọ́jọ́ bẹ́ẹ̀. Inú balùwẹ̀ tí Àdògán sá pamọ́ sí, ibẹ̀ ni ìbọn ti bá. Àdògán sì jẹ́ gbajúgbajà òun ló kó owó ọkọ̀ títà ní ìlú Òṣogbo tá a mọ̀ sí Oladams Motors nílùú Òṣogbo. Òun ni ó kádàrà láti máa lo àwọn ọlọ́pàá méjì tí wọ́n ń bẹ nínú ilé ní ọjọ́ yẹn, tí àwọn ọlọ́pàá, tí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ àti ọmọ ológun tí wọ́n gbé ìbọn ìkan lára àwọn ọlọ́pàá yẹn, tí wọ́n sì mú ìkan lára àwọn ọlọ́pàá yẹn re ìlú Àbújá pẹ̀lú àwa tí a lọ. So kì í ṣe pé bóyá Àdògán dojú ìbọn kọ wọ́n, kì í ṣe pé bóyá olóyè Sunday Ìgbòho Òòṣà ó dojú ìbọn kọ wọ́n. Olóyè Sunday Ìgbòho Òòṣà jẹ́ alálàáfíà èèyàn tó bọ̀wọ̀ fún òfin púpọ̀, torí bàbá yìí mọ ewu tó wà nínú ká dojú ìjà kọ àwọn ọmọ ológun, pàápàá jùlọ nínú irú agbègbè tí olóyè Sunday Ìgbòho kọ́ ilé sí. Kí láti máa sọ bẹ́ẹ̀ mi sójà kan bá bọ́ gbogbo agbègbè yẹn pátápátá, ó ṣeé ṣe kí wọ́n pa wọ́n run. Ká wá ní pé nítorí olóyè ni wọ́n fi pa gbogbo agbègbè run, ṣe mọ̀ pé nǹkan tó burú jáì ni. Ilé olóyè tán dẹ̀ wá dẹ̀ nìyí, ó jẹ́ gẹ́gẹ́ bí kí ni mo lè pè ná, ilé tá a ṣàlẹ́ṣà, executive house, tó jẹ́ wípé olóyè kan máa ń gbàlejò àwọn èèyàn kànrìnkànrìn níbẹ̀ ni. Ó ṣòro fún yín kẹ́ ẹ débẹ̀ kẹ́ ẹ bá ìwà tí ò wo ojú rí nínú ilé náà, torí pé ilé tí olóyè tó cherish, tó jọ wọ́n lójú púpọ̀ púpọ̀ tán kọ́ pé eléyìí òun ò fi máa gba àwọn àlejò kànrìnkànrìn ní ilé náà. So wọ́n wá, wọ́n ṣe lé bí wọ́n ṣe ṣe, wọ́n bá gbogbo ojú wa lọ́n ṣe ń yìnbọn sí gbogbo mọ́tò. Èmi gan tí mo ń sọ̀rọ̀ yìí, wọ́n kánkọ̀ọ̀fù sí mi lọ́wọ́ lẹ́yìn pẹ̀lú ìrètí àbí gbàgbọ́ wípé bóyá ọ̀daràn lèmi náà. A máa dúpẹ́ fọ́lọ́run, ìmọ̀bọ́n gbé, ìmọ̀bẹ́ mú, n ò mọ nǹkan kan ṣe. Wọ́n sì mú wa àti àwa tí wọ́n kó lọ nílé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Àmọ́ síwájú ohun gbogbo, ká máa dúpẹ́. Ọ̀rọ̀ ńlá ni ẹni tó sọ wípé ọta àbọn bíi báàgì 6, màá sọ pé ó bùkù níwọ̀nba ọpọlọ àti ìrírí Tí ó ṣojú tèmi ní ọjọ́ yẹn, torí pé ìbọn yínyìn yìí kò dá ọwọ́ dúró, ó sì lọ fún odidi wákàtí 3 gbáko ìní ó fi lọ. So tí wọ́n bá wá yin ìbọn yìí fún odidi wákàtí 3, a mọ̀ bí ìbọn ó ṣe, ọta àbọ̀n ó ṣe pọ̀ tó nílẹ̀. Àwọn ọmọ ológun dẹ̀ nìyí, wọ́n pọ̀ gan-an nínú ilé ní ọjọ́ yẹn. Bí n bá kà wọ́n ní méní méjì, àwọn tó wọnú ilé gan wọ́n lé ní 100 ká tó wá sọ àwọn tó wà ní ìta, torí gbogbo wájú ìta olóyè wọ́n sùn sílẹ̀ ẹlẹ̀ tán bẹ̀rẹ̀ sí ní peṣẹ́ àtẹ̀gbẹ́ ẹ̀gbẹ́ tún ẹ̀gbẹ́ sì ni wọ́n wà tán ń peṣẹ́ wípé lónìí o, obìnrin ló líìdí wọn, ó lo máàsì, ó wà nínú mọ́tò, gbé iPad dání, ó ní sọ pé àníṣe olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà bàbá ń bẹ ní inú ilé kan rí wípé àwọn mú bóyá òkú rẹ̀ ní àbá àyè. Àmọ́ adúpẹ́ fọlọ́run, Ọlọ́run ò fẹ̀mí olóyè, Ọlọ́run fi lé wọn lọ́wọ́. Àwọn àgbà bọ̀ wọ́n ní bí kú ilé ọ̀pá ni tòde ò lè pa ni, ó sì ṣòro fájòjì kó tó mọ ibi tá a sìnkú baálé ilé sí. Bí ìbá ṣe para ilé bá sọ fún un pé ibi a sìnkú baálé ilé sí ibẹ̀ rèé o. So in tó ṣe olóyè ó lọ́wọ́ kan jà wọ́n nínú. Ṣé ẹ mọ̀ pé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, Àdìsá tí òré èèyàn bá jà mọ́ tó fògiri mọ́ra, ọmọ aládìkún, ọmọ ládéládé ládé aláàfin ọ̀ládé adéorí aládìkún la gbà fáláàfin. Ẹni tọ́rọ̀ yìí bá wá rú lójú tó bá pàdé aláàfin lọ́nà, ẹni kò bí léèrè pé ṣé lóòótọ́ adé aládìkún la gbà fáláàfin. Lílọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà láàrin àwọn ọmọ ológun àti ọ̀tẹlẹ̀múyẹ́ kò yé wọn. Ìwádìí eléyìí lọ́n wá ń ṣe pé báwo làwọn ṣe fẹ́ mọ ibi tó lóye gbà. Babaláwo wọn tán gbé dání ó gbé fáárọ̀ janlẹ̀, ó sọ fún wọn pé lóye ti dológbò. Wọ́n mú mùsù àkọ́kọ́, wọ́n yìnbọn fún. Wọ́n mú mùsù èkejì, wọ́n yìnbọn fún. Wọ́n mú kẹta, wọ́n yìnbọn fún. Wọ́n pa mùsù lórí ẹlẹ́ẹ̀karùn-ún kan tó gbé kan sínú ọkọ̀. Ìbéèrè tèmi wá ni wípé ìgbà tẹ́ ẹ ti nígbàgbọ́ pé lóye ní mùsù tẹ́ ẹ yìnbọn fún, èwo làbúrò tó máa wó lóye kí? So ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tí èèyàn náà tó ní láti jókòó kó bira rẹ̀ ni pé ẹ ti pa mùsù kínní, babaláwo yín ni ó ti di mùsù, tẹ́ ẹ débi pé màálù tán so mọ́ta, wọ́n bẹ̀rẹ̀ sí ní na màálù pé bóyá olóyè ló di màálù. Àmọ́ èmi sì tún sọ pé síwájú ohun gbogbo ká ṣàtúnbà dúpẹ́. Ìyún èé ṣèròyìn torí pé àwọn náà mọ̀ pé nítòótọ́ tòótọ́ ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ tá a parọ́ mọ́ àwọn. 50 litres ní epo tán gbé dání pẹ̀lú ìgbàgbọ́ pé àwọn ò dá, wọ́n fẹ́ dáná sunlé. Àmọ́ bọ́lọ́run ti ń bẹ tẹ́mi ẹ̀ wà, Ọlọ́run náà ló tún fọwọ́ tọ́ ìkànnù wọn tán fi wò ó pé kàn má dáná sunlé, náà fi bẹ̀rẹ̀ sí ní yìnbọn fún gbogbo mọ́tò tí wọ́n dẹ̀ bà gbogbo ọkọ̀ jẹ́. Èèyàn méjì ni wọ́n gbẹ̀mí wọn ní fanáfanṣu nínú àgbàrá ẹ̀jẹ̀, Àdògán pẹ̀lú àáfà Fatai. Wọ́n dẹ̀ gbé ìgbà tí wọ́n kó wa, àwa 22 ni wọ́n kó nílé olóyè, nígbà tí obìnrin jẹ́ 10, tí ọkùnrin jẹ́ 12. Kété tá a délùú Èkìtì, káyà sí headquarter àwọn DSS nílùú Èkìtì, wọ́n dákọ̀ dúró, wọ́n já mẹ́sàn-án lẹ̀, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní béèrè wípé ta ni ń jẹ́ Lady K. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n rẹ̀ ti ń jẹ́ Lady K, wọ́n sì mú Lady K pẹ̀lú àwa ọkùnrin 12 léyìí tí í ṣe 13. Nínú 13 yẹn náà láti rí ọlọ́pàá tó jẹ́ ẹ̀ṣọ́ ààbò fún Oladams tí gbogbo ayé mọ̀ sí Àdògán. Ṣe rí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tí gbogbo ọmọ Yorùbá náà lè gbé sí orí òṣùwọ̀n ni táàjọ fojú sùnùkùn wò. Ǹjọ́ ṣeé ṣe kí àwọn ọmọ olóyè àbí olóyè kí wọ́n dojú ìjà kọ àwọn ọmọ ológun? Torí pé kí ni, olóyè jẹ́ ẹni tó fẹ́ràn àlàáfíà tó dẹ̀ bọ̀wọ̀ fún òfin. Tá a mọ̀ wípé tí ẹ̀mí ọmọ ológun gan bá bọ́ síbì kan, ibi tí ẹ̀mí rẹ̀ ti bọ́ yẹn tó ti bọ́ òun, Ó ṣeé ṣe kí kókó ọmọ hù ní gbogbo agbègbè yìí bẹ̀ mọ́. Olóyè tó wá mọrú yẹn ṣe ní àwọn àní kí wọ́n dojú ogun kọ wọ́n, àti wípé sẹ́rù èmi tí mo jókòó yìí, ṣé ọwọ́ mi ìjọwọ́ ẹni ó lè yìnbọn? Sẹ́mi tí ń lè dá ọ̀bẹ mú ní dojú ogun kọ àwọn ọmọ ológun? Àhesọ ọ̀rọ̀ ni, kò sí ń tọ́jọ́. Tẹ́ bá wò dáadáa nínú ọ̀rọ̀ tí agbẹnusọ fún iléeṣẹ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ sọ, ọ̀rọ̀ ń gan òyí àwọn gan torí wọn ò mọ bí wọ́n ti rí nǹkan kó dání. Àmọ́ tó dẹ̀ mí lójú ni wípé wọ́n mú ọlọ́pàá nù ilé wa, bóyá bọn ọlọ́pàá bóyá wá gbé ó kù ọwọ́ wọn, àmọ́ pé wọ́n tẹ́ pẹpẹ ìbọn àbí nǹkan kan, àwọn náà mọ ibi tí wọ́n ti rí, torí pé òkun ò ní kùn kó nínú ọmọ mọ́nú. Àwọn náà mọ iṣẹ́ tí wọ́n wá ṣe nílé olóyè, àwọn náà wọ́n sì mọ ọ̀nà tí wọ́n lè gbà láti dáàbò bo ara wọn kí àjọ ìṣọ̀kan àgbáyé má bàa di ẹ̀bi rù wọ́n, láti má wàá jẹ́ kí àjọ ìṣọ̀kan àgbáyé ó di ẹ̀bi rù wọ́n, yẹn náà wá ọ̀nà kan àbí kejì láti dáàbò bo ara wọn. Nǹkan kó èmi ọmọ sí mo sámọ̀ pé wọ́n káwa èèyàn. Ṣáájú ohun gbogbo ká máa dúpẹ́. 62 days kì í ṣe ọjọ́ kékeré nínú àhámọ́ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, torí pé ṣé ká sọ irú omi tá a fi ń wẹ̀ ní ká sọ ni, àbí irú oúnjẹ tí wọ́n ń fún wa jẹ tí ò tiẹ̀ jọmọ́ oúnjẹ ọmọlúàbí, tàbí irú àwọn ẹ̀yà tí wọ́n kó wa pẹ̀lú tá a jọ ń gbé fún odidi oṣù 2 ó lé ọjọ́ kan tá a fi jọ wà ń bẹ̀. Àmọ́ èmi nígbàgbọ́ wípé kò sí nǹkan kan téèyàn lè gbà ní ìrọ̀rùn. Òmìnira kìí ṣe nǹkan ìrọ̀rùn. Ẹ wo Nelson Mandela, ẹ wo iye ìgbà tó fi jìyà kó tó di wípé ó padà rí òmìnira gbà. Àwa náà ka gbogbo ohun tójú wa rí, ìyà tá a jẹ, a kà á kún ìfarasìn, ìfarajìn àti ìfira ẹni sílẹ̀ láti rí i wípé n tá ń pariwo rẹ̀, tá ń polongo rẹ̀, ó wá sí ìmúṣẹ. Láti máa sọ̀rọ̀ lórí ìyà tá a jẹ, gbogbo èèyàn náà ló ti mọ̀ pé béèyàn bá lọ sínú ọgbà àwọn ará abí tá a lọ yìí, kò ṣeé ṣe èyí ò rí nǹkan ẹyọ kan àbí méjì wí níbẹ̀. Àmọ́ Ọlọ́run ká ṣàdó wípé Ọlọ́run ọba gba gbogbo ògo. Kò ṣeé ṣe kírú ẹ̀ ọmọ wáyé, àmọ́ Ọlọ́run nìkan ló mọrú agbára tó gbé fún Májàsọ́lá, torí ká ní èèyàn ni ó gbé fún ni, ó ṣeé ṣe kí ọwọ́ ó ti tẹ̀ ẹ́ tipẹ́tipẹ́, ó sì ṣeé ṣe kí wọ́n ti dẹ́mi rẹ̀ ní egbodò. Àmọ́ ságbára tí mọ̀dí bó ṣe ní ṣé ní ni mo fẹ́ sọ bí agbára ọ̀hún ṣe jẹ́. Ọlọ́run nìkan náà lọ́mọ Májàsọ́lá, òun lọ́mọ bó ṣe tó, òun ló mọ kàǹkà ọmọ Adéyẹmọ níwájú rẹ̀, òun náà ní sì ń dáàbò bò títí di déédéé àkókò tá a wà yìí. Àwọn ìbéèrè tí ń wáyé, báwo la ṣe mọ ọmọ Adéyẹmọ Ajíóyè wọn? Wọ́n jẹ́ aláàánú èèyàn, ẹni tó ṣe é fi ọkàn tán, èèyàn tó jẹ́ wípé bó o bá sun ẹkún wọnú ilé ẹ̀, ọbẹ̀ rìn jáde ní. Májàsọ́lá ikú rọ́kọ̀ mọ́rọ́ pa. Bó o sì ṣàbòsí pẹ̀lú Májàsọ́lá, ó tanra rẹ nítorí gbogbo ń tọ́ ọ sọ yóò wí í ta. Má kulẹ̀ ṣàbòsí fún ń tọ́ ọ bá fẹ́ sọ, jírí dájú pé òdodo ọ̀rọ̀ ni ló bá sọ. Ẹ̀sùn ẹ wọ́n jìyàn lójú oorun, ẹ ọlọ́mọdé àtọ́jú oorun dójú ikú, Ọlọ́run tí ò sì dé àtọ́jú oorun dójú ikú. Wọ́n ń wọ fláìtì, bẹ́yìn ọ̀bá lọ wọ bàálù, ó wọ ọkọ̀, ó fowó ara rẹ̀ ọ̀fẹ́ ládàbújá láì wọṣọ. Ẹ̀sùn wo wá lẹ́fẹ̀ẹ́ kà sí alẹ́sẹ̀? Àwọn lọ́mẹ̀sùn tán lè ka nígbà sì ṣèwádìí wọn, wọ́n rí wípé fíní báyìí lọ́mọdé tó kú ìmọ̀ bọ̀ ní àlẹ́sẹ̀. Èmi ọmọ kan sá mọ̀ pé àwọn ọmọ káàárọ̀ òjíire ò sùn, àti Ọlọ́run àti ẹlẹ́dàá wa tó dá wa, tó sì mọ̀ wípé a mọ nǹkan kan nípa tí wọ́n gbìyànjú láti lọ́mọ wa ní etí aṣọ, torí wípé kéèyàn fẹ̀hónú hàn, kéèyàn fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn, kì í kò lòdì sófin, bẹ́ẹ̀ kò ní láì fi inú, kì í ṣe tó bí Ọlọ́run nú. Nígbà tó Ọlọ́run ti mọ̀ pé gbogbo ohun tá a ṣe yìí náà ń tó tẹ̀ ń lọ́rùn ni, Ọlọ́run náà ló yọ wá.
Ìbéèrè tẹ́ béèrè yẹn, ó jẹ́ ìbéèrè ìbànújẹ́ tó sì ń gorí ẹ̀mí mi, torí ìròyìn pé wọ́n mú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ó kàn wá lára ní ọjọ́ kejì ìjọ tí wọ́n mú olóyè gangan tó jẹ́ ọjọ́ Iléyá, torí pé ǹjọ́ Iléyá nínú ọgbà tí a wà yẹn, ó jẹ́ ọjọ́ ìbànújẹ́ fún èmi, torí ìròyìn pé wọ́n ti mú olóyè tó kàn mí kú, ó kọ́kọ́ da omi tútù sí mi lọ́kàn wípé ah, aṣíwájú wa, ẹni tá a tẹ̀lé, ó mọ̀ lọ́nà ti mú yìí, níbo là á dà á gbà? Àwa yí àdúrà wa padà kúrò lórí pé Ọlọ́run tú àwa tá a wà nú àhámọ́ yìí sílẹ̀. A yí àdúrà sí orí olóyè pé Ọlọ́run má jẹ́ nǹkan kan ṣe ọmọ Adéyẹmọ, tó dà mọ̀ pé tí nǹkan bá ti ṣe ọmọ Adéyẹmọ, àwa gan ò ní bọ̀ tàbí àwa. Ìrànlọ́wọ́ àkọ́kọ́ ó wá lọ́wọ́ Ọlọ́run. Ìrànlọ́wọ́ ẹ̀kejì ó wá lọ́tọ̀ ọ̀dọ̀ Májàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ gangan fúnra rẹ̀, torí pé bàbá yìí ò fi wálẹ̀. Dídé tá a dé, ó gbárùkù tì àti gbogbo ọmọ Yorùbá pátápátá ní òkè òkun àti nílẹ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ wọn o. Ìrànlọ́wọ́ ti wá lọ́tún lósì táwọn èèyàn sì tún ń ṣe lọ́wọ́, tá a mọ̀ pé wọn ò ní dáwọ́ ẹ̀ dúró. Àbùdí ń tọ́lọ́kun, àbùdí ń tọ́lọ́sà, àpò sàṣàmùrà ò gbẹrí, àpò gbogbo ọmọ Yorùbá pátápátá ò ní í gbẹ. A máa fi dá wọn lójú wípé n tí mo lọ rèé jìyà fún l'Àbújá, àfi kó wá sí múṣẹ. Fúndìí èyí, àní padà àfi bólóyè bá sọ wípé títàn ti dé bá níta ń polongo lókù. Ṣé ẹ mọ̀ pé ká tó lọ náà tẹ́lẹ̀ ní forísánpọ́n ti báṣẹ́, torí pé kété tí a ti ń bọ̀ ta wípé à ń jà fẹ́tọ̀ọ́ àwọn ọmọ káàárọ̀ òjìrè, láwọn kan ti rí wa gẹ́gẹ́ bí aláìníṣẹ́ tí wọ́n sì ti ń dúnkokò mọ́ ẹ̀mí wa. Àmọ́ lílọ ìlú Àbújá tá a tún wá lọ, ó túbọ̀ wá fún wa ní ẹyẹ sí tí apá yẹn, ìyẹ́ apá wa yẹn tún wá ga sí gan, táwa gan fi wá sọ wípé ẹṣin ò kọkú, kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀. Ibi olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣábà lọ, ibẹ̀ lèmi Adémọ́lá ọmọ Omíyalé wà tí ì sì ní padà láéláé. Ìmọ̀ràn ni wípé bí wọ́n bá ń tàn wọ́n, kí wọ́n má tanra wọn. Àwa la wà nọ́mbà 2 nílùú Àbújá, extra tire ni, kò sí ti ń jẹ́ nọ́mbà 2, nọ́mbà 1 ló lẹ́nu, nọ́mbà 2 ń gbà míì gan ò lẹ́nu tó mínísítà míì. Fún díẹ̀ èyí, a mọ̀ pé àwa ọ̀dọ́ pàápàá jùlọ níhàn ni wọ́n máa ń lò, ní wọ́n máa ń rán ní iṣẹ́kíṣẹ́. Ká pe àrónú wa àti ọ̀dọ̀fin, ká bira wa léèrè láti jọ́ ìdásílẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, kí ni èrè tá a ti jẹ? Ipa wo ni orílẹ̀-èdè yìí ló ti kó nínú ìgbésí ayé wa? Ká bira wa léèrè. Tá a bá rí béèrè tó dáa, tá a rí èsì gidi fún un, káwa náà wá pàrònú wa àtọ̀dọ̀ fún yín pé àjò ò lè dùn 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 kó nílé kó mọ̀ relé, òṣàbò ò lè gbè mí, ó sì ṣe mí bó ṣe bá mi. Àwọn bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti ṣèjọba rí náà, ó ṣe wá jẹ́ pé àwọn tó jẹ́ ẹ̀kọ́ ọ̀fẹ́ Awólọ́wọ̀ gangan lán wá dojú ìjọba àkókò yìí náà dojú ẹ̀ bolẹ̀. Ẹ yé fẹ̀kọ́ ọ̀fẹ́ tàn wá, ẹ yé finá tàn wá, kí ló dé tí ìjọba orílẹ̀-èdè tó kún fún irọ́? Ká bira wa léèrè. Tá a bá ti wá rí èsì gidi fún, a jẹ́ wípé kẹ́lẹ́kọ̀ọ́ kó kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́. Gbogbo owó tá a ná lórílẹ̀-èdè yìí, gbogbo nǹkan tá à ń ṣe, ìpínlẹ̀ Èkó ni ló ti wá. Fún ìdí èyí, kí wọ́n jẹ́ kí a padà sílé, ká jà fún òmìnira. Ibi tá a bá jà dé, tẹ́mi wá bá bọ́ ńbẹ̀, kàn tí ń bẹ lẹ́yìn tí a náà ò tún gbé. Torí tá a bá jà fún báyìí, ìyà yìí ọmọ jẹ wá lọ ni. Ẹ já wa tá à ń bẹ ń bẹ ìbá ṣe ń jà fún yìí, kán gbárùkù tí a nà án. Àní wọn mówó wá, ẹ ti fi kú lé a, àkú kò sí ní ẹ fẹ́ fi lé a mọ́. Ẹdún nígbà wa náà mi tí mo já dúró ìyá wọn, kí wọ́n dé kí wọ́n káwọ́ òkè fún yín. A lè káwọ́ òkè.